Wọ́n tún ti ṣẹ̀sìn àwọ̀rò ọmọ Yorùbá. Yọkúlú yọkúlú kò wá tán bí ìyàwó gbọ́kọ sọ́lẹ̀ ọkọ yọké. Yọkúlú yọkúlú kò wá tán bí ìyàwó gbọ́kọ sọ́lẹ̀ ọkọ yọké. Ọmọ Yorùbá, a kú oríire. Ẹ kúkú mọ̀ pé mi ọmọ yín máa wí mi ní tọ́yìn. Tẹ bá rántí, mo sọ kọ́kọ́ fún yín, mo jáde ní bóyá bí ìjẹrin àbí ìjarùn, mo ní wọ́n rán àwọn mẹ́fà kan lọ bá Prime Minister UK gẹ́gẹ́ bí ogbó a ṣe gbọ́. Mo tún wá padà tún sọ̀rọ̀ kan jẹta, bóyá jẹta àná, yes, inú ìjẹta, mo ní wọ́n tún ti form committee kan tọ́wọ́ lọ bá United Nations, kí wọ́n ti mọ̀ kí wọ́n má lọ. Ah! Téèyàn bá ní kó sọ lọ́hùn, ó ti kú. Àṣé àwọn northern elders, àwọn cabal, àṣà wọn ni wọ́n rányàn lọ United Nations. Ọ̀rọ̀ yìí long gan o, bọ̀ máa ṣe kúkúkú. Ìtó bá jẹ́ kí n sọ ni màá sọ, ìtí ò bá jẹ́ kí n sọ mi ní sọ, so that ká tún lè rí mi gbà. Ọmọ Yorùbá, mo sọ fún yín, digbidigbi lọ́lọ́run wà lẹ́yìn wa. Ẹ mọ̀ pé àwọn Fúlàní, wọn ò lè ṣe kọ́ má hùwà Fúlàní, wọn ò lè ṣe kọ́ má hùwà màálù. Now, wọ́n form àwọn committee kan, wọ́n rán wọn lọ sí United Nations. Wọ́n ní kó lọ sí department àwọn tó wà in charge right, ẹ̀tọ́, bíi self determination, bíi human rights kìíní. Ẹ ṣàmọ̀ àwọn section tó máa ń rí sọ̀rọ̀ self determination. Ẹ dẹ̀ mọ̀ pé káwọn Fúlàní tó lè gbégbèsè yẹn, ẹ nǹkan ti máa kí ṣẹ̀ṣẹ̀ ràgó. Ẹ̀yin ìyá wa, tí bá ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, tí bá sọ ohun tó ṣẹlẹ̀ ń bẹ́ẹ̀ fún yín, ẹ̀rù Ọlọ́run á bá yín. Àdúrà tẹ̀yin ọmọ Yorùbá, tí àwa ọmọ Yorùbá tá à ń gbà, àdúrà yín ń gbà. Ẹ̀yin tẹ́ ń rúbọ, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ tẹra mọ́, ẹ má dá owó ẹbọ rúrú yẹn dúró. Ẹ̀yin tó dẹ̀ jẹ́ pé ẹ̀ ń ṣe ìṣòru, ẹ̀ ń ṣèsọjí, ẹ̀ ń ṣe àdúrà, ẹ̀ ń ṣe gbogbo ẹ̀ lórí kílẹ̀ Yorùbá lè bọ́ sí, mo fi Ọlọ́run Elédùmarè bẹ̀ yín, ẹ má dá dúró, àdúrà yín gbà. A ò rí yọrí o, Ọlọ́run mi, ṣùgbọ́n à ń feel rẹ. Mo sọ fún yín, mo ní fídíò tèmi, mi ìsọtẹlómi o, fídíò tèmi ẹ, èmi ò kàn kí déédéé jáde wá sọ̀rọ̀ pé bóyá torí ká lè lókìkí àbí kọ́ lè mọ̀ wá rárá. Ah, kábíyèsí Elédùmarè, Ọlọ́run máa ṣe tí mi padà lẹ́yìn bàbá mi olóyè Sunday Igboho. Ọlọ́run máa ṣe tí mi torí $14,000 kí n padà lẹ́yìn Chief Sunday Igboho. Ọlọ́run ṣé, mo dúpẹ́ tó jẹ́ kí n torí 76 million tó kọ́kọ́ gbọ́ láàkọ́kọ́ kí n padà lẹ́yìn Chief Sunday Igboho. Kábíyèsí Elédùmarè, ẹ̀yin onísùúrù lọ́lọ́run máa ń wà. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, Ọlọ́run ti gbèjà wa dé dójú ibi tó lámì. Mo máa ń sọ fún yín, mo ní bàbá wa Professor Banji Akíntóyè, ó jẹ́ ká máa rí bàbá yẹn bí òòṣà ni. Honestly speaking, bàbá wa Professor Banji Akíntóyè, ó jẹ́ ká máa rí wọn bí òòṣà. Tí n bá sọ pé náà ń jó lórí omi, ẹni lọ kéwú ẹ̀wà. Now, ìgbà táwọn Fúlàní yẹn tí wọ́n dé, bá ṣe gbọ́, wọ́n ní bọ́ dé United Nations Plaza yẹn, bóyá kọ́kọ́ right wọn ni, bóyá bákanbákan ní ìmọ̀ bóyá jẹ́, wọ́n ṣáà ní pé bọ́ eré ìṣìbẹ̀, wọ́n béèrè ẹni tó jẹ́ secretary general wọn. Ìgbà tó dé dọ̀dọ̀ secretary general, according to kọta gbọ́, wọ́n refer wọn lọ sí department tó wà in charge of self determination, human rights kọ̀ọ̀kọ̀ bẹ́ẹ̀ ṣá. Wọ́n refer wọn lọ bẹ̀. Ẹ wá wò ó, nígbà tí wọ́n débẹ̀, wọ́n ní àwọn wá, àwọn fẹ́ wá ṣe àwọn àlàyé kan tí wọn ò mọ̀. Ẹ̀rín kàn ń pa mí ni. Ṣé kankan wà tí United Nations ò mọ̀ ṣá? Torí ẹ̀ lèmi ṣe máa ń sọ fún yín wípé fídíò tá à ń ṣe yìí, ẹ jẹ́ ká máa kọ sí comment section wípé representative tá a ní kò kọjá olóyè Sunday Igboho àti bàbá wọn tó jẹ́ bàbá tiwa, bàbá gbogbo ọmọ Yorùbá, Bàbá wa emeritus merited professor Adébánjí Akíntóyè Stephen, pé those are the only representative táwa ọmọ Yorùbá ní káàkiri àgbálá ayé, tá a dẹ̀ ń rán láti lọ máa ṣojú àwa ọmọ Yorùbá, wípé any other people tó bá wá bá wọn, they are political elected people. Ẹ̀yin tẹ́ bá wo fídíò mi ní àná, ìjẹta, ìjẹrin, ẹ mọ̀ pé lóòótọ́ lóòótọ́ ni mo sọ̀rọ̀ yẹn, pé information reach mi pé ká tètè máa pariwo pé anybody tó bá ti wá, tó bá ti ń ṣe olóyè Sunday Igboho àti Professor Banji Akíntóyè, pé ká máa pariwo pé they are political elected leaders. Àṣé Ọlọ́run fẹ́ gba ẹnu wa fi ṣe nǹkan ni. Nígbà tí wọ́n wá débẹ̀, wọ́n wá ń sọ fún àwọn yẹn wípé pé àwọn mọ̀ pé àwa tá à ń pariwo fómìnira, àwa mọ̀ pé à ń bọ̀ lọ́dọ̀ wọn, pé tó bá ti dọ́dọ̀ wa, tí àwọn tá fẹ́ rán wá tó bá ti dọ́dọ̀ wọn, wọ́n ní kó lé wa bí ajá, wọ́n ní kó má dá wa lóhùn, pé Nigeria is one, ìkọ́ṣo ní gbogbo wa, kíní kan kìnì kan. Wọ́n sọ débi wípé wọ́n ní àwọn opposition là ń ṣiṣẹ́ fún. Wọ́n sọ débi pé wọ́n ń sọ fáwọn yẹn pé gbogbo wa jọ ń play politics ni, pé kó má dá wa lóhùn, kíní kan kìnì kan. Àwọn yẹn, èsì táwọn yẹn wá fún wọn, tá a gbọ́pọ̀ fún wọn, ló yà mí lẹ́nu. Ìgbà táwọn yẹn máa tẹnu bọ̀rọ̀, wọ́n ní kó má bínú, ṣé wọ́n mọ ibi tí wọ́n wà? Wọ́n ní bẹ́ẹ̀ ni. A gbọ́ pé wọ́n bí wọ́n pé bolẹ̀ wà yìí, wọ́n náà wà ní United Nations, páwọn wà ní ibi tí wọ́n ti máa make enquiry. Okay, fine. Wọ́n ní ṣé wọ́n ti gbàgbé pé Nigeria is a signature to self-determination? Tọ́lọ́run bá ń ṣoore nígbà míì, àrópè bí lọ́lọ́run ṣe nǹkan kan wà tó yẹ kí n sọ nísìnyí bọ̀ mo gbé mi. Now, wọ́n wá ń sọ fún àwọn people yẹn pé kó má bínú, tribe wo ni wọ́n ní Nàìjíríà? Ẹ máa wo wọ́n ní tribe wo ni wọ́n? Wọ́n sọ pé Fúlàní làwọn, wọ́n ní Haúsá Fúlàní. Àwọn yẹn wá ń sọ fún wọn pé kò sí nǹkan tó ń jẹ́ Haúsá Fúlàní now. It's either you are Hausa or you are Fúlàní. Gẹ́gẹ́ bá ṣe gbọ́, wọ́n ní rárá o, pé Haúsá Fúlàní wà, kódà gan Fúlàní Ìlọrin wà, kódà gan Fúlàní Abẹ́òkúta wà, kódà gan wọ́n ṣà ń sọ bíi pé Fúlàní ẹ̀ that they are everywhere in Nigeria, pé indigene ni wọ́n. Àwọn yẹn wá sọ fún wọn pé kó dá padà, pé ọ̀tọ̀ láwùsá, ọ̀tọ̀ ní Fúlàní, kí wọ́n sọ èyí tó bá já identity wọn níbẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ láwọn fẹ́ ṣe. Wọ́n ti ń dọ́gbọ́n jẹ́ kó mọ̀ wípé wíwá tẹ̀ wáyìí ẹ̀ẹ̀kẹ́ ẹ̀ ní point. Wọ́n ṣàpadà láhùn, a gbọ́ pé wọ́n padà láhùn pé Fúlàní làwọn. Wọ́n wá sọ fún wọn pé ẹni tí àwọn tó ń ṣe self determination bá wá, káwọn má gbà wọ́n láàyè. Ṣé wọ́n ti gbàgbé pé Nàìjíríà is a signature to self determination? Wọ́n ní àwọn ò kí àmú ẹni tó bá ń ṣe self determination. Nǹkan táwọn máa ń ṣe kò kọjá ń pé káwọn protect ẹni yẹn. Ẹ ṣe gbòòsà mẹ́ta fún bàbá wa Banji Akíntóyè àti Chief Sunday Igboho. Gbòòsà, gbòòsà, gbòòsà. Àwọn yẹn lè sọ fún wọn, wọ́n ní ìdí tí àwọn ò ṣe lè stop anybody láti má wàá pariwo fómìnira ń bìbà yìí nìyẹn. Wọ́n ní kó lọ wo dáadáa, kó lọ wo láti bí 10 years ago, tó bá tiẹ̀ lè wo 20 àbí kankan. Wọ́n ní kó lọ wo láti bí 10 years pé anybody tó bá wá síwájú United Nations, tó bá wá pariwo, àwọn ò kì í fọwọ́ kàn wọ́n. Kódà àwọn tún máa ń dìídì gba ọlọ́pàá ìlú àwọn pé kó bá wọn maintain law and order. Abẹ́ ti gbàgbé nǹkan kan tó ṣẹlẹ̀ ní 2021, táwa ọmọ Yorùbá lọ sí United Nations, tí bàbá mi kan tó ń pè ní bàbá wa Jídé Ìgè tó fly drone níwájú plaza United Nations. Wọ́n ní ṣé wọ́n rí káwọn ṣe kọ̀ọ̀kan fún wọn? Wọ́n ní because Nigeria is a signature. Nígbà tó lọ́dọ̀ ẹ̀ máa mú wọn, àwa tún padà gbọ́ pé Buhari gan ló sign ẹ̀ pé self determination.
Wọ́n ní so fún ìdí èyí, àwọn it is an external intervention táwọn bá bá wọn lé wọn àbí nǹkan kan bẹ́ẹ̀, pé àwọn ò kí ń léèyàn, àwọn ò kí ń báyàn jà, àwọn máa ń protect ẹni tó bá ń pè fún self determination ni. Wọ́n ní tó bá dẹ̀ wò lọ wò bọ̀ pé ẹ̀tọ́ làwọn máa ń ní, àwọn department ẹ̀tọ́ ni. Bóyá nǹkan kan tọ́ sí ẹ, bóyá nǹkan kan tọ́ sórílẹ̀-èdè kan, torílẹ̀-èdè kan fẹ́, for example sí ìgbà tí Nàìjíríà àti Cameroon, gẹ́gẹ́ bá ṣe gbọ́ pé wọ́n já sí Bakassi tí wọ́n rí yanjú láàrin ara wọn, United Nations lè come in. Kí wá àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ṣá. Wọ́n ní kò ṣe pé bí akẹwà fẹ́ ju ẹnìkan sọ ní no nǹkan tí ṣe mọ̀. Tó bá jẹ́ pé àwọn Fúlàní ẹjẹ́ tó lọ́pọlọ ni, wọ́n á mọ̀ pé ẹ lè lọ́ máa bá wọn official United Nations pé kọ́ máa attend sí wa. Ọ̀nà àwọn yẹn bá lé wọn dànù bí ajá. Wọ́n ní kí wọ́n tó lé wọn gan, wọ́n sọ fún wọn pé moreover, Fulani is not part of Nigeria. Wọ́n shock gẹ́gẹ́ bí nǹkan tá a gbọ́ mi sí ń bẹ̀. Wọ́n náà wọ̀nyẹn sọ fún wọn pé, and if you say you are from the north, tó bá ọ ní kódà tẹ́ bá sọ pé Haúsá nìyí, àwọn Haúsá gan, àwọn rí pé àwọn fún ara wọn gan ti fẹ́ dá dúró, àwọn ò lágbára láti stop anybody from regaining their freedom. Wọ́n náà wọ̀nyẹn tún ṣàlàyé fún wọn pé ṣé wọ́n ti gbàgbé ni pé 1940 amalgamation, tí wọn ò bá wá fẹ́ jẹ́ kó tẹ́ bá fẹ́ jẹ́ kí wọ́n lọ, ẹ̀yin lẹ mọ̀ bẹ́ ṣe máa lo ọgbọ́n tẹ́ máa calm wọn down, tàbí kí ẹ mọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ kan tí mo ti sọ fún yín ní about 2 months ago, tí mo ní àwọn àjọ àgbáyé ti dá sọ̀rọ̀ wa, wọ́n ní kó lọ wá gbogbo ọ̀nà láti silent wa, either kó gbówó fún wa ká dákẹ́, tàbí kó fún wa ní nǹkan tá a fẹ́, tàbí àhámọ́. Lágbára Ọlọ́run, àwa ò ní rógun àhámọ́. Ẹ̀yin èèyàn wá dẹ̀ mọ̀ páwa ò ní gbowó láéláé, torí tá a bá fẹ́ gbowó ni, ìgbà tó gbowó gidi wá láti máa gbà á, kò ń ṣe ìgbà tó tí wọ́n máa ń gbèrú owó wáyìí. Ẹ̀yin náà wo ìgbésẹ̀ táwọn Fúlàní yẹn gbé. Wọ́n dẹ̀ dákẹ́ bíi pé nǹkan kan ò ṣẹlẹ̀. Wọ́n dákẹ́ bíi pé àwọn ọmọ kan tó ń lọ. Kẹ́ lè mọ̀ pé àwọn Fúlàní ẹ̀, they are very very desperate. Tèmi tiẹ̀ rò, tí èmi tiẹ̀ sì rò páwọn Yorùbá ni wọ́n rányàn lọ, àsáwọn Fúlàní yẹn ni, àsáwọn ni wọ́n rányàn, ni wọ́n rán committee lọ́ form committee láàrin ara wọn tí wọ́n rán wọn lọ sí United Nations. Can you imagine that? Àwọn tó jẹ́ pé àwọn gangan ni problem ta ní. Gbogbo ayé ló mọ̀ pé Fúlàní ló ń da Áfíríkà rú, pàápàá jùlọ Nàìjíríà. Ṣèbí ńgbà tí wàhálà àwọn Fúlàní olórí burúkú ìbẹ̀rẹ̀, òun làwa sọ pé sẹ́ẹ̀ àfẹ́dádúró meeting tá a gbọ́ pé wọ́n organize yìí. Later náà làṣírí tún tú pé ó kò ṣẹ̀yìn àwọn Fúlàní tẹ̀ ń wò yìí, kò ṣẹ̀yìn wọn. They are the master planner. Àwọn ló fẹ́ lo ọgbọ́n àyínìke àyínìpadà láti make sure pé wọ́n rí amalgamate wa. But nígbà táriwo yẹn pọ̀, àwọn bàbá wa tí wọ́n jẹ́ ọba aládé, ṣèbẹ́rí program tí mo ṣe lánàá, látòrí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, bàbá wa ọba Olúgbọ́n, bàbá wa ọba Kọwá Ajérò, bàbá wa ọba Orílẹ̀ Kéńtà, bàbá wa ọba Tímsì Ìjẹ̀ṣà, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo wọn ti yarí, wọ́n ti distance ara wọn. Ìyẹn mo fi sọ fún yín wípé táwa bá ń ṣe fídíò, tẹ́yìn ìyá àti bàbá wa tẹ́ bá ń bá wa pín, ó máa go a very long way. Ǹjẹ́ yìí mọ̀ páwọn United Nations wọ́n access fídíò wa ṣá? Nobody knows. Ṣèbémi náà ṣẹ̀ṣẹ̀ mọ̀ recent ni. Ìgbà tí mo mọ̀ ni mo bẹ̀rẹ̀ sí ní sọ síta wípé ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ó ṣeé ṣe káwọn people yìí, àwọn interpreter tó máa gbé fún, ó lè jẹ́ lára àwọn tí wọ́n ti gbàbọ̀dè. Ìdí nìyẹn tó yẹ jẹ́ pé ẹ gbọ́dọ̀ máa kọ sí comment section wípé a fẹ́ lọ ni. Ṣe pé mo tún sáré jáde lánàá tí mo ní kẹ máa pariwo pé anybody tí ó bá wá bá United Nations tàbí any international body tàbí any world organization, anybody tó bá ti lọ bá wọn tó sọ̀rọ̀ against Chief Sunday Igboho tàbí bàbá Professor Banji Akíntóyè, kí pé kí àwọn àjọ àgbáyé kí wọ́n mọ̀ pé they are political elected people, they are not part of us.
They are the oppressors. Àwọn tó ń pa wá nìyẹn. Yá, ó nídìí tí mo ṣe sáré wá pariwo. Mi kàn déédéé jáde. My coming out is for a reason. Yá, mi lè rí nǹkan tó máa ṣe ilẹ̀ Yorùbá láǹfààní kí wá dákẹ́. Ọlọ́run má jẹ́, Ọlọ́run má jẹ́. Mi ní rírú ẹ̀ lé ayé mi. Ah, báwí àkù, báwí àkù. So bí mo ṣe ń bárọ̀ mi bọ̀, àwọn department yẹn wá pa ọ́ ní àṣẹ làwọn pa o, kọ́ má gbèrú ọ̀rọ̀ ìwà bá àwọn mọ́. Ah, mo fọ́ nígbà tí wọ́n sọ̀rọ̀, tí wọ́n download information yẹn fún mi. Wọ́n náà wò tún fẹ́ pé wọ́n ò gbọ́dọ̀ gbé nǹkan báyìí wá bá àwọn mọ́. Moreover, wọ́n ní tí àwọn tí wọ́n pè fómìnira tẹ̀yìn àti wọ́n bá ti jọ sọ cooperate, àwọn lẹ́lẹ́tọ̀ọ́ láti wá bá àwọn pé nǹkan táwọn process tẹ́lẹ̀ o, àtijọ́ yanjú ẹ̀ láàrin ara wa o, a fẹ́ máa jẹ́ Nàìjíríà lọ o. But Chief Sunday Igboho ò tí ì sọ yẹn, bàbá wa Professor Banji Akíntóyè ò tí ì sọ yẹn. Ṣe rò pé bàbá Akíntóyè kọ́ jókòó lé ni? Bàbá yẹn ń ṣe ìyálà ìyá iṣẹ́. Ah, mo máa ń sọ fún yín lọ́wọ́lọ́wọ́ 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 báyìí báyìí, mo fi Ọlọ́run búra fún yín, mo lè sọ nǹkan mẹ́ta tó jẹ́ pé tí ó bá jẹ́ mẹ́tẹ̀ẹ̀ta, á jẹ́ ẹ̀kan nú ẹ̀ ni Professor Banji Akíntóyè máa ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí. Tí wọ́n bá máa draft document ẹ̀, either kó máa package document tàbí kó máa draft diplomatic letter tàbí kó wà lórí conference call pẹ̀lú àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn. These people are working tirelessly. Ẹ wò, ẹ má òkè, má bínú tí òyìnbó mi bá rí bá kan. Ẹ mọ bí táwọn bàbá yẹn ti ṣiṣẹ́ dénú ayé ni. Ah, ọmọ Yorùbá, ẹ lọ fọkàn yín balẹ̀. Mo sọ fún yín, mo ní 1 million anybody ò lè dá wa dúró. Àwa ò ní gbébọn. Ah, Ọlọ́run fún wa láwọn olórí tó jẹ́ pé ọlọ́pọlọ, wọ́n ní ọgbọ́n, wọ́n ní ìmọ̀, wọ́n ní òye, wọ́n tún wá láàyò ọkàn. Torí tí wọ́n bá kí ń ṣe olórí tó láàyò ọkàn ni, n tá à ń wí ìkọlà máa máa wí, torí pé wọ́n ti fi heaven and earth, wọ́n ti fi lọ̀ wọ́n. Tí bá ń bá bàbá mi Professor Banji Akíntóyè sọ̀rọ̀, wọ́n á ní, "Ọmọ mi Masbi, gbogbo nǹkan tá à ń ṣe yìí, torí ẹ̀yin ọmọ wa ni." Màá wá sọ kí bàbá, lágbára Ọlọ́run, Ọlọ́run á dẹ̀ wá fún yín lórí ọ̀fẹ́ láti ní àǹfààní láti nu àsíá Yorùbá yìí sókè. Òmìnira tẹ̀ ń jà yìí, ẹ kò ní nígbà táwọn máa gbà, kò ní ṣẹ̀yìn yín, kò ní ṣẹ̀yìn mi náà. Ẹ bá mi ṣàmì, ẹ̀yìn èèyàn wa. Ah, nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Kó tó di pé màá bọ́ sórí ìpele kejì, ọmọ Yorùbá, ẹ má gbàgbé, mo sọ fún yín, studio equipment wa sí, donation sì go on. Ẹ má wò wá ràn o, ẹ má wò wá ràn, kò ṣe dúró wò now. Ah, mo gbọ́, ẹ̀jẹ̀, má bínú o. Ẹ jẹ́ adé ẹ̀ka ìpolówó ọjà.
Láàúlá Bitter Tea.
Yes.
Sí wọ̀nyá ìjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone. Yóò melt ẹ̀ kẹ́sì yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ń ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàúlá Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàúlá Herbal Bitter Tea yóò bá wà dáadáa. Ìṣòro ara ríro ń kọ́? Láàúlá Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wáyé gbòógì Láàúlá Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137 tàbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí èyí inú ẹ̀jẹ̀ ti kẹ̀jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúlá Bitter Tea, gbẹ̀rura kò rí àtọ̀ ọbẹ̀.
Now, ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa.
Láàólà Bitter Tea, ó jẹ́ iléeṣẹ́ tó ń ṣe gbòógì. Bóyá nǹkan ọmọkùnrin yẹn kéré, o fẹ́ fi sí shape tó fẹ́, size tó fẹ́, tó dẹ̀ ní side effect, bóyá nǹkan ọmọkùnrin yẹn ò kì í ṣe dáadáa, bóyá o fẹ́ pẹ́ lórí ẹ̀, o fẹ́ àdódùn, o fẹ́ anything, ẹ pè Láàólà Bitter Tea, mo lè fọwọ́ wọn sọ̀yà. Now, ọmọ Yorùbá, ṣẹ́rí pọ́lọ́run ti ń gbé wa lékè báyìí, lágbára Ọlọ́run àdẹ̀ ní jábọ́. Àwọn alálẹ̀ tí wọ́n gbé kinní ìdíje, àwọn fún ara wọn ti wà lójú iṣẹ́. Ẹ jẹ́ ká túbọ̀ máa fi àdúrà, ká máa fi ran bàbá wa emeritus merited professor, ká máa fi ràn wọ́n lọ́wọ́, ká máa bẹ Ọlọ́run kó máa ní good health, torí ẹ má jà tanra wa, àgbàlagbà ni wọ́n, bàbá ti dàgbà. Ó wá jẹ́ nǹkan tó yà mí lẹ́nu pé bí bàbá yìí ṣe dàgbà tó, ọpọlọ wọn ó, ah no. Ṣèbẹ́yìn náà gbọ́ nǹkan tí àwọn tí parliament UK tí a gbọ́ pé wọ́n sọ. Wọ́n ní in the history of man, látìgbà tí àwọn èèyàn ti ń kọ diplomatic letter self-determination, wọ́n náwọn ètí receive tó powerful báyìí rí, as a matter of fact, because ṣẹ́mọ̀ nǹkan tó ní kéèyàn ṣe ó yàtọ̀ sí nǹkan tó jẹ́ pé èèyàn gangan ló wà ń díẹ̀. Lẹ́tà yẹn lágbára débi wípé, ah, no, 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 no. Àwọn a gbọ́ pé àwọn United Nations náà jẹ́ káwọn òwe Fúlàní tí wọ́n lọ yẹn sọ, wọ́n sọ fún wọn pé kọ́wọ́ náà, gbogbo ariwo tá à ń pa, it's a diplomatic kìkìtì diplomatic awareness. Wọ́n ní bá ṣe ń pariwo tá à ń ṣe gbogbo ẹ̀, à disturb peace anybody, so kò sí ìdí táwọn ṣe máa náwọn fẹ́ stop wa. Wọ́n ní kódà àwọn ò lágbára láti stop nǹkan tá à ń ṣe tá bá wá sọ́dọ̀ wọn, tá bá wá pariwo. Mo fọ́. Wọ́n náwọn ní ẹ̀tọ́ àti stop wọn. Wọ́n ní ẹ̀tọ́ àwọn ní pé tó bá wá, àwọn gbọ́dọ̀ fún wọn lọ́lọ́pàá tó máa guide wọn, and it's normal. Tẹ́ bá wò ẹ rí i pé látẹ̀yìnbọ̀, látìgbà tá a ti lọ ń pariwo ní UN, ẹ wọ́n máa ń fún wa ní ọlọ́pàá, wọ́n máa fún wa ní odidi street kan tó jẹ́ bẹ́ẹ̀ ni gbogbo ọmọ Yorùbá máa wà, tá a dẹ̀ máa sọ̀rọ̀. Lára àwọn nǹkan tí àwọn òyìnbó fi yàtọ̀ sí wa nílẹ̀ Yorùbá nìyẹn. Ẹ̀yin náà ẹ wo state tí ilẹ̀ Yorùbá wà. Ǹjẹ́ kò kì í ṣe ìtìjú fún gbogbo àgbààgbà ilẹ̀ Yorùbá wípé fúlà? Oh my goodness, kí inú mi ti ẹ̀ dùn sí ìgbésẹ̀ táwọn bàbá wa gbé níjẹta mọ́jú àná tí wọ́n distance ara wọn from that meeting. Ṣẹ́yìn náà ti wá rí i pé ariwo tá à ń pa yìí àpá lásán? Ṣẹ́yìn náà ti wá rí wípé àwọn ọ̀rọ̀ tá à ń sọ yìí, a ò sọ lásán? Ṣẹ́yìn náà ti wá rí pé gbogbo comment tẹ́ ń comment, ẹ̀ comment ẹ̀ dànù? Bẹ́ẹ̀ ṣe ń share fídíò yìí, ẹ̀ iṣẹ́ oore ńlá lẹ̀ ń ṣe fúnlẹ̀ Yorùbá. Ẹ̀yin lè má mọ̀, èmi mọ̀, tí mo dẹ̀ mọ̀ pọ̀pọ̀lọpọ̀ yín náà mọ̀ lẹ ṣe tẹra mọ́. At least tá a bá ṣe fídíò kan, ó jẹ́ kí comment tó wà bẹ́ẹ̀ ṣì máa lọ bí àbí 50,000, because we have to prove what we want. Role tèmi lè mi play yìí. Ẹ̀yin tẹ́ ń wò wá, role tiyín náà ní pé bẹ́ẹ̀ ṣe máa ń bá wa share yẹn, kẹ́ túbọ̀ máa bá wa share lọ́bẹ̀, kẹ́ máa comment, kẹ́ máa jẹ́ káwọn àjọ àgbáyé mọ̀ pé àwọn tí wọ́n wá bá yín, àwọn gbọ̀ngàn ló ń pa wá. That is another thing tá a máa tún bẹ̀rẹ̀ sí ní kọ nísì pé the people that came to the Department of Self-Determination at the United Nations Plaza are the one paying us. Ẹ kọ sí comment section bẹ́ẹ̀, ẹ jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ wípé àwọn tí wọ́n wá, bó tiẹ̀ jẹ́ pé àwọn náà ti lé wọn dànù. Honestly, ṣe é mọ̀ pé òyìnbó tọ́gbọ́n máa ṣe nǹkan ẹ̀rín tóyìnbó máa fi sìyàn dẹ́wọ̀n, a máa rẹ́rìn ni, a máa ṣe ẹ sà. Wọ́n lé wọn, ẹsẹ̀ wọn ò balẹ̀. Àwọn Fúlàní iná mọ̀ pé àwọn ti jẹ́ tán. Wọ́n mọ̀, no doubt about that. Wọ́n mọ̀ pé àwọn ti jẹ́ tán. Àwọn àgbààgbà wa nìkan tún máa rú wọn lágbára padà. As a matter of fact, ẹ rí i pé ọ̀rọ̀ táwọn olórí àwọn Haúsá, táwọn olórí àwọn Fúlàní tí wọ́n ń sọ sí pépà lẹ́nujọ́ mẹ́ta yìí, ẹ máa rí i pé ó ṣòó pé àwọn gan mọ̀ pé a máa pín. Now, wọ́n ní early èyí, Ní early oṣù tí a lò tán yìí, ìkọ́nú àwọn àgbààgbà wọn tó jẹ́ scholar ńlá nínú àwọn àgbààgbà Fúlàní, ó jáde, ó ní kí gbogbo ilẹ̀ Haúsá kó lọ máa múra fún possible separation. Gbogbo wa la rí newspaper yẹn. Kele ò ṣe pé wọ́n forge ẹ̀, ohun tí gbogbo wa rí ni. A lot of national newspaper ló gbé, wọ́n sọ lórí rédíò, wọ́n ṣe gbogbo ẹ̀. Kí n tó tẹ̀síwájú, ẹ ká sáré dọ̀dọ̀ bàbá Máyégún.
Ògbéni omi ńlá ń tẹja, ògbólógbò egúngún nínú tàbátàbá nínú aṣọ. Ògbólógbò oníṣègùn ìbílẹ̀ kan bẹ nílẹ̀ Yorùbá tọmọ tìfún tẹ̀lé ewé àti olóyè Máyégún Adébábí ẹni wẹ̀jú Aníkúlápó agbọ́sẹ̀jẹ̀ fọmọlẹ́ agbé ìkùlé mọ iye odù tó ogun àìrọ́mọ bíbí tiẹ̀, ogun àìlálàánú ló ń bá ayé rẹ̀ wọ̀ dìgbò. Àrùn ọjọ́ pípẹ́ ló ń bá ọwọ́ jà kàkà ṣiṣẹ́ bí ẹni jẹ̀jẹ̀ ìlérí. Ogun àbúkọ ọkọ, ohun àbúkọ aya ní tiẹ̀ ní tàbí ogun afinisẹ̀sí níwájú olóore. Èyíkéyìí ogun tàbí àìsàn tó bá ń bá ayé rẹ̀ jà, tètè máa bọ̀ wá sọ́dọ̀ olóyè Máyégún Adébábí ẹni wẹ̀jú abọ́lórí bẹ̀rí abániyẹ̀ràwọ̀ ẹni wò Aníkúlápó, àgbàlagbà ọ̀jìnì tó mọ orúkọ tí wọ́n ń pe àwọn ìyá mi àgbà. Fún àyẹ̀wò tàbí ìmọ̀ràn, ẹ pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Báṣẹ́ bá mú mi àjòdà, bí gèrè bá mú mi àjòdà, tilẹ̀tọ̀nà lákúnjọ lókè ní. Tètè máa bọ̀ wá sọ́dọ̀ olóyè Máyégún Adébábí ẹni wẹ̀jú kókun ayé ẹ̀ ló dà fíẹ́.
Ẹ ṣé, mo dúpẹ́ gan ni. Now, láàólà bitati, ẹ sorry, ẹ bàbá Máyégún agbọ́fábẹ ẹni bí ẹni wẹjú. Mo máa ń sọ, mi rí bàbá yẹn rí, mi ì mọ̀ wọ́n rí, but iṣẹ́ tí wọ́n ń ṣe ló sì ń polówó wọn up till now. Bóyá òun wojú Ọlọ́run fọmọ ni o, kò fẹ́ gbàwé gbèlú ni o, ò fẹ́ ṣe gbà ọ̀fẹ́ tó ṣàjẹ́ spiritually, ẹ pé bàbá Máyégún. Gẹ́gẹ́ tọkọ yín bá ní kẹ́ lọ bá wọn, ẹ lọ bá wọn. Wọn ì tí hùwà bàjẹ́ látìgbà táwa ti ń pariwo wọn fáyé, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló máa ń pè mí, Masbi jọ ọ̀pọ̀ màá wọ́n ní problem kan, kò rí lọ́kọ́ gbé kíní kan kìnìún kan lóríṣiríṣi bẹ́ẹ̀ ló máa ń ṣẹlẹ̀ ni mo fi ń pe nọ́mbà, ni mo ṣe ń play kí ni bàbá yìí fún gbogbo ayé pé ẹ̀yin tí ẹ tẹ́ bá níbi tẹ́ fẹ́ lọ, ẹ lè pe bàbá yìí kẹ́ patronize wọn. Now back to our issue. Mo sọ fún yín, fún ẹ̀yin olólùfẹ́ wa, ẹ support wa lórí ọ̀rọ̀ studio yìí. A ti fẹ́ kúrò níbi tá a wà yìí. Ibòmíì tí mo dẹ̀ fẹ́ lọ nísìnyí, almost bí i 1.3 million fún just for the building nìkan, just for the place nìkan. Ẹ má wò mí ràn. Gbogbo àwọn irinṣẹ́ tí a ní a sì fẹ́ rà náà, ó sì pọ̀ ẹ́. Mo ṣe fídíò kan lánàá, mo sọ ń bẹ̀, mo ní lára àwọn ọmọ olórí burúkú tó ń tẹ̀lé ọmọ aláṣẹ́wó tó ń pe ẹ̀ ní àwọn Abíọ́lá yẹn, lára àwọn tó ń tẹ̀lé, ó pè mí, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní anyway ṣá, tí ẹ ló ṣe òṣètò Ọlọ́run kéèyàn dẹ̀ wò ṣùṣù, nítorí pé bí mo ṣe ní káwọn èèyàn ṣàánú wa yìí, kọ́ máa pè mí ní fine bara, kọ́ máa pè mí ní all sort of nǹkan tí ò jẹ́ kó rí bẹ́ẹ̀, nítorí pé I dance to their tune. Ó dẹ̀ pè mí, ó pè mí bí mo ṣe ń bí ẹ̀yin ìyá àti bàbá mi tẹ̀ ń fún mi ní tọ́rọ́, tẹ̀ ń fún mi ní kọ́bọ̀, ó pè mí ju kí n lọ gbà á lọ́wọ́ tiwọn lọ, torí tiwọn tí n bá gbà á, mi ní rẹ́nu sọ̀rọ̀. Tí n bá gba tiwọn, ẹ̀ kò sọgbọ́n, máa padà regret ẹ̀. So why should I do it? Ṣé mi tí àwọn èèyàn kan tiẹ̀ gbé nǹkan tó ṣèbí $14,000 làwọn fi ń bẹ̀ mí, owó táwọn kan kọ́kọ́ fi lọ̀ mí láyé yìí lórí ọ̀rọ̀ movement, 76 million tí gbogbo ayé dẹ̀ gbọ́ tí mo pariwo ẹ̀ síta, torí ó pè mí bí mo ṣe ọ̀rá ń lo life mi díẹ̀díẹ̀ yìí. Ọmọ kékeré ni mí, mi ìkánjú rárá. I'm not in haste. Mo mọ̀ pé tá bá jà, tá bá pariwo dáadáa, tá bá gba orílẹ̀-èdè wa ìtàn, mo máa ríṣẹ́ ṣe, iṣẹ́ máa wà fún gbogbo wa, a máa ṣiṣẹ́, a máa bọ́ family wa, à bọ́ra wa, kà wà òkè, à ṣiṣẹ́ lè dé àwọn ọmọ táì tí bì. I'm not the type tó máa ń wúwo sàárà káàkiri. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan lèmi gan ti fowó mi ṣe ń bíbà tó yẹ pé bí wọ́n bí àwọn bí social media ṣe ń sọ, bí YouTube ṣe ń fún wa tọ́rọ́ kọ́bọ̀, òun náà la fi ń maintain gbogbo nǹkan tá à ń ṣe yìí. Kéèyàn fún mi ní 10 million bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ́ irinṣẹ́ náà la máa tún fi rà, ká dẹ̀ san owó ní bẹ̀. Kẹ má wò mí ràn, ẹ support mi, kẹ má fáwọn ọ̀tá ní ọ̀rọ̀ sọ lórí wa, ẹ má jẹ́ káwọn ọ̀tá jèrè ọ̀rọ̀ ara wa. Ẹ support mi. Fẹ́yìn tó bá dẹ̀ pé bẹ́ẹ̀ fẹ́ gbé polówó ọjà fún mi, Ẹ pè mí sórí +229 5774 7970, +229 5774 7970. Fẹ́yìn tẹ́ bá fẹ́ support project studio wa yìí, ẹ support mi sórí GT Bank account mi tó jẹ́ 0214168704, 0214168704. Àtàlẹ́ àná ló yẹ kí n ti drop fídíò yìí. Àtàlẹ́ àná ni mo ti ṣe. A máa compress, a máa edit, a máa ṣe gbá, a máa ṣàwò, kò easy. Kẹ má wo Masbi níran odò àgbéwà kò ní gbé ọ̀dàlẹ̀, ayé ò ní ṣe ẹ̀yẹ wa. Ẹ bá mi pín fídíò yìí. Ẹ má gbàgbé, ẹ máa kọ síbẹ̀ pé Chief Sunday Igboho àti Professor Banji Akíntóyè, àwọn nìkan làwa ọmọ Yorùbá là ń rán wá bá anybody. Any other person tó bá ti wá bá wọn, they are on their own. Ẹ̀yin ẹ̀, ṣé tí gbogbo èèyàn bá tiẹ̀ fẹ́ gbégbèsè, ṣó tọ́ sí àwọn olórí burúkú Fúlàní yìí tó jẹ́ ilẹ̀ ń pa wá? Ẹ máa kọ sí comment section fún gbogbo àgbáyé pé àwọn Fúlàní ló ń pa wá. Ẹnìkan kó má dàfẹ́ni tó bá ń parọ́. Ẹnìkan send fídíò kan sí mi lánàá, wọ́n fi bí àwọn Fúlàní ṣe da màálù tí wọ́n jẹ ogboko wọn. Ẹni yẹn ló fún mi ní drone. Ó ṣe kó ẹ̀ṣẹ̀ happen ni o. Ẹni yẹn fún mi ní drone. Ṣé ẹ mọ̀ pé mo ní drone wọ́n bọ̀, wọ́n ti fún mi ní drone kan, but mo tún sì máa need ju tó tún wà more advanced than that. Ẹni yẹn, àwọn Fúlàní da màálù sórí oko ẹ̀, ẹni ẹlẹ́ni tó yẹ pé, ah, no, it's too much. Gbogbo àwọn atrocities tẹ bá mọ̀ táwọn Fúlàní ti commit, àwọn èèyàn ńláńlá tẹ mọ̀ táwọn Fúlàní ti pa, ẹ bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section. Mo sọ fún yín pé àwọn àjọ àgbáyé, they are watching us. Kí ló dé tí wọ́n fi lé àwọn Fúlàní yẹn dànù? Wọ́n mọ̀ pé àwọn gangan ni wọ́n ń pa wá. They knew it, they knew it. Ẹ jẹ́ kí ariwo wa kó lọ sókè ju ti tẹ́lẹ̀ lọ. Tó bá jẹ́ pé ẹ̀mẹwàá lẹ máa ń share fídíò mi, ẹ bẹ̀rẹ̀ sí ní share lọ́nà 50 nísìn. Let it go more viral. Ẹ wá ẹ bùkẹ́ bàbá Akíntóyè, bí bàbá yẹn ṣe wà yẹn, Ọlọ́run dìdì fi wọ́n ta wá lọ́rẹ ni. Mo fi Ọlọ́run búra fún yín, Ọlọ́run dìdì fi máa yẹn ta wá lọ́rẹ ni. Torí kí ni wọ́n fi lọ bàbá yìí tán? Ìtọ́ pè lọ́mọlúàbí nìyẹn. Kẹwo Chief Sunday Igboho náà, kò sọ́mọ náà àfọmọ tó bá fẹ́ jọṣẹ, Ọlọ́run ló máa ń gbéru wọn dìde. Once again, kẹ má bínú pígbà tí mo kọ wọlé mi kí yín. Fẹ́yìn tẹ́ bá wù mí fúngbà àkọ́kọ́, ẹ má gbàgbé, ẹ like, ẹ share, ẹ comment, ẹ subscribe, kẹ́ dẹ̀ tan notification bell yín, ẹ join channel, ẹ join, ẹ kẹ join member channel mi. It's just $2, $3, $5. Kẹ bá wa join, ẹ support wa, kẹ fún wa super sticker, ẹ kẹ fún wa ní super chat, ẹ encourage wa more. Kẹ má jẹ́ kí n parọ́ fún yín, ẹ kò easy. Tí n bá sọ iye tí mo fi Ọlọ́run búra fún yín, tí n bá sọ iye tí mò ń ná lórí owó tí mò ń ná lé fídíò every month, ẹ ní believe, because I'm not the type pé bí akékeré kan tí ò dáa kí wá dákẹ́. Ó ah, tẹ bá rí mi ṣe máa nẹ ti rí bàbá minus plus minus. Tá bá jẹ tàárọ̀, ọ̀sán àtàlẹ́, kọ̀ǹgọ́ọ̀dù ni. Èmi tiẹ̀ tí wá sọ di àwẹ̀ nísìn, ọ̀sán mò ń jẹun everyday, ọ̀sán mọ́rọ̀lẹ́ àjẹ́ á lè sustain wa mọ́jú. Ṣó yẹ ká máa gbé ìgbésí ayé bẹ́ẹ̀ yẹn? A dẹ̀ sọ fún yín pé ẹ ká fi gígùn kínní ibẹ̀ lẹ́yìn kan tí ń gbẹ̀yìn tẹ́ ń bẹbọ jẹ́ ẹ̀yin nu Ọlọ́run ní. Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà, ṣẹ̀rẹ̀ ń tẹ̀síwájú. God bless our father emeritus merited Professor Adebanji Akintoye. God bless you, sir. We love you, daddy.